Ohun tí ó yẹ kí o mọ̀ nípa èèkàn ogun Kírìjí tí wọ́n fẹ́ẹ́ fi Gómìnà Adeleke jẹ́. Lọ́wọ́lọ́wọ́ yìí, ìgbésẹ̀ láti fi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke jẹ́ oyè Èèkàn Ogun Kírìjí, Icon of Kiriji War, ti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí Ọ̀jọ̀gbọ́n Olúwaṣayọ̀ Ajíbóyè, aṣíwájú onígbàgbọ́ ìlú Ìmẹ̀sí Ilé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣe ṣe àlàyé fún akọ̀ròyìn BBC, ó ní ẹnu gbogbo ìlú Ìmẹ̀sí Ilé káàkiri ló ti kò sí báyìí. Bákan náà ló ní títí kan àwọn ọmọ ìlú Ìbàdàn tí ogun Kírìjí torí wọn wáyé, gbogbo wọn ni wọ́n fọwọ́ sí i pé Gómìnà Adémọlá Adeleke ní ipò náà tọ́ sí. Ọwọ́ oyè Ìmẹ̀sí Ilé, Ọba Enoch Adémọlá Akínyẹmí Ọ̀yọ́yọ́ kejì ti fàṣẹ sí i, àwọn ni wọ́n ní ká máa wí. Ọ̀jọ̀gbọ́n Ajíbóyè ló ṣàlàyé bẹ́ẹ̀. Nígbà tó ń ṣàlàyé ìdí tí wọ́n fẹ́ẹ́ fi yan Gómìnà Adémọlá Adeleke sí ipò náà, Ọ̀jọ̀gbọ́n Ajíbóyè sọ pé ọmọ Balógun ni gómìnà, ó sì ń ṣiṣẹ́ rere ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ń wú wa lórí. Ọlọ́run kò ní jẹ́ ká rí ogun ìtàjẹ̀sílẹ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá. Ogun àlàáfíà, ìsọdọ̀kan, ìṣerere kò dára fún ẹrú, kò dára fọ́mọ. Kí gbogbo ilẹ̀ Yorùbá ṣe rere, irú ogun bẹ́ẹ̀ la fẹ́ kí ọmọ Balógun wá jà. Ìdí nìyẹn tí a fi ń pè é láti bá wa pé gbogbo ilẹ̀ Yorùbá papọ̀ kí àsíá àlàáfíà jọ máa fẹ́ lọ́wọ́ wa. Ogun ti tán, ogun ìfẹ́ ló kù tá à ń jà. Àwọn ìlú Ìbàdàn, Ẹdẹ, Òkè Ìmẹ̀sí, Ẹ̀gbá, Ìjẹ̀bú tó fi dé ìpínlẹ̀ Èdó, gbogbo wọn lọ̀rọ̀ yìí kàn láti darapọ̀ mọ́ wa. Nígbà tí ogun Kírìjí ti parí, àyájọ́ ìfẹ́ rẹ̀ là ń ṣe lọ́dọọdún tá a bá kóra wa jọ. Ìpínlẹ̀ Ọ̀ṣun sì ni ogun náà ti parí pátápátá. Èyí la ṣe fẹnu kò láti túbọ̀ gbé iṣẹ́ náà fún Gómìnà Adémọlá Adeleke gẹ́gẹ́ bí àmì ògbóǹtarìgì àti èèkàn ogun Kírìjí tí yóò sọ gbogbo wa papọ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.